Fún wọn lẹ́jà rẹ̀. Sọ́mọ sọ́mọ ní.
Bígì, bámi ṣe kí ní ẹ̀kú.
Ọjọ́ láti bò, kí ló ṣẹlẹ̀? Yẹ ẹ dákun, yẹ ẹ dákun, ẹ jọ̀ọ́, yẹ yẹ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, yẹ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ̀mẹ́kọ̀ yà ṣèdájọ́ kí ní burúkú iná ló burúkú lélẹ́ṣà.
Ẹ jọ̀ọ́, ẹ dákun.
Bígì, Rẹ̀mílẹ́kún, ó yá, mo gbé fún ẹ o.
Ó dẹ̀ bá mi ṣàánú àwọn tó lọ wọn yìí. Mo fẹ́ ká ṣe ẹ̀kọ́ fún mi.
Ìyẹn ló kéré jù. Ìwọ kò ṣáà ti pàṣẹ.
Lọ bá mi kó díẹ̀ sóra àgọ́ kan.
Ó yá, ó ṣe máa jẹ́ gangan.
Èmi ọmọ tẹ́lẹ̀dùn máa fi rẹ̀ yá mi lẹ́kún tó fẹ́ máa pàdúgbò lẹ́rìn. Ẹ máa ké. Èmi kú tí ń pọmọ jẹ. Òkè gàgàrà tó ń bọ́ lókè lẹ́rù. Mo ná kan kò tán. Wọn ò bí ìyá yín re. Ìyá yín.
Can you please tell me the reason?
Ọláyẹmí, we are not compatible.
We are not compatible. Kí ló mean?
Yorùbá nìwọ, Hausa lèmi. So ka gani ba za mu iya aure juna ba.
Are you trying to say that Hausa àti Yorùbá ò lè fẹ́ra wọn?
Ọláyẹmí, ba za ka gane ba. I swear you cannot understand.
Mama, look straight into my eyes and tell me that you hate me.
Ọláyẹmí, I love you.
Ẹ wà balẹ̀, àwa àti wá àti wá àti fẹ́ àti máa ṣe ìpàdé. Àwa àdàtí wá àti fẹ́ ṣe ìpàdé. Àwa Yorùbá àti àwa Hausa duka dáadáa ni. Àwọn ẹyẹ tèmi àti sọ wípé àwa àti fẹ́ ilẹ̀. Àwa àti ralẹ̀ àti máa kọ́lẹ̀ níbí. Àwa àti pẹ́ níbí. Èmi bàbá mi àti bí mi àti bí mi bí. Tómi ní kuma àwa àti sọ́pọ̀tì àti ní ilẹ̀ níbí. Àti máa kọ́lé àti máa ní duka ìkankan náà ni.
Malam, ọ̀rọ̀ rẹ dáa. Gẹ́gẹ́ bó o ṣe sọ, oníbaálẹ̀ lọkọ rẹ̀.
Gaskiya ne.
Òótọ́ ni. Àmọ́ èmi nìkan kí mo nílùú o.
Ƙwarai da gaske.
Àwọn tá a jọ ń ṣèlú rè. Ọ̀tún.
Ẹ̀mẹ̀yìn ogun àbò kì í. Èyí ti ṣe tọ́ tẹnu mọ́ nǹkan kan náà bí kíní kan tẹ wòrò kókó mọ́ bì.
Yorùbá Hausa duka ɗaya ne. A ti sí ìyàtọ̀ sámsám. A ti sí ìyàtọ̀.
Ẹ má dara rẹ láàmú. Sọ fáwọn èèyàn rẹ bẹ́ẹ̀ bá ju abẹ̀bẹ̀ òkè ń gbàgbà ibi pẹlẹbẹ ní ọmọ ìlélẹ̀.
Saboda me?
Ọ̀rẹ́ tá a ṣe lónìí tí ó dìjà lọ́la, ẹ má wulẹ̀ jẹ́ á ṣe é.
Wannan
Ẹ wo mi, ọ̀rẹ́ àbọ̀kí a lè jọra wa lójú, àjọra wa ń wà àkàlẹ̀.
Ọ̀tún, àti wípé ìtẹ̀mí ó tiẹ̀ sọ ni pé bó ṣe wù yẹn lè yẹn lè ṣe nǹkan èèyàn. Bí bàbá èèyàn bá nílẹ̀, ó lè tàfẹ́ni tó bá wù, ṣùgbọ́n kì í ṣe èèyàn ṣeé ṣe kò sílẹ̀.
Saboda me? Kí ni àwa á ti ṣe?
Mọ́là, sọ báwo èèyàn mi báyìí.
A ti gbọ́, a ti gbọ́.
Bọ́rọ̀ rẹ ṣe dáa tó, wọ́n ní ọ̀sọ̀rọ̀ ń bẹ.
Tọ́.
To shikenan. Èmi á ti lọlé, a ti máa lọ, a ti kó àwọn ẹ̀, a ti máa sọ fún wọn pé àwa a ti sọ pé kò sílẹ̀. A ti máa pẹ́ ní.
Ee, máa lọ. Àwọn olù sọ pé bọ́rọ̀ ti rí nù.
Máa lọ ọjà yẹn, àmọ́ balẹ̀ á ti ní ọ̀rọ̀.
Ìwọ lọmọ ń gbà náà.
Tó a ti máa lọ báwo báwo náà o. A ti máa lọ, a lè ti padà wá o. To amma kan wannan maganar, to za mu sa abin da za a yi.
Ó dàbọ̀.
To sai an jima.
Kọ́ ọmọ lọ́mọ gbà.
Yawwa, sai an jima.
Àwọn olù ní ọ̀rọ̀ síbi tó wí òní tó kù sí alọ́run ni.
Ẹ wò mí, baálẹ̀ kára olú kọ́mọ́dà bíi àrífín o. Ṣé ẹ rí ẹ̀ ń kó kú o, ẹ ti ń fààyè gbà àwọn èèyàn wọ̀nyí jù o. Ṣé wàá tẹ́ bá tó ti fẹ́ ṣèpàdé mi pẹ̀lú wọn tó tún jẹ mọ́rọ̀ ọ̀rọ̀ báyìí, ẹ má wulẹ̀ pé èmi má.
Kí ló dé? Ẹ bí wọn báwọn náà ṣe rí wọn, akókó ńlá jàǹfààní kọ̀ọ̀kan lára wọn.
Baálẹ̀, ṣe eré mi gẹ́gẹ́ bí ìyálọ́jà àlú yìí o, tí irú ọ̀rọ̀ báyìí bá ti wáyé, ẹ mọ́ pè mí sípàdé rẹ̀ mọ́. Ó ti yé yín, ẹ má bínú bá.
Ọ̀rọ̀ ilẹ̀ yìí tí kò tí wà tó jà báyìí. Èmi ò kúkú mọ̀ pé tó fẹ́ wá sọnù. Ṣé mi bá mọ̀ pé tó fẹ́ wá sọnù, ṣé mo pè kọ́ mọ̀ bọ̀? Àmọ́ àǹfààní ń bẹ lára tiwọn náà o, àǹfààní kọ̀ọ̀kan ń bẹ lára wọn náà. Ẹ jẹ́ àrò, ẹ jẹ́ àtúntún dá ká tuntun ro ṣùgbọ́n bí ẹ bá ti ní.
Èmi ò pé ọ̀sán àǹfààní lára wọn, àmọ́ pọ̀n làṣẹ bì làṣẹ fọ̀n, bí ọba sóje kó sóje o, bí ọba ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀, baálẹ̀ ọ̀nà òsì ń bí.
Ó ti tán, ó ti tán nù, ó ti tán, àbẹ bá ti tẹ ẹ nù.
Yawwa Aliyu, gaskiya abin da ke faruwa a ƙasar nan ba na jin daɗi sam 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 sam. Gaskiya ya za mu tsaya a ƙasar nan mu ce muna so mu sai fili mu za mu yi gini, sai a'a. In muka je arewa can ba ma ba su fili ne, muna sai musu. Ka je Kano, ka je Kaduna, ka je Sokoto, to duk suna wajen. Ya za mu ce wannan garin muna so mu sai fili sai mana a'a?
Suna hana.
Gaskiya bai cancanta ba.
Gaban.
Ina jin ka. Menene abin yi? Kuma gaskiya kuma wannan tambayan ka babban magana ne. Gaskiya ina gani abin yanzu shine cewa wayannan mutanen ba za mu yi musu hayaniya ba, ba za mu yi faɗa ba, za mu bi su a hankali ne har mu zo mu ci mai dayi abin da muke so. Za mu bi su a hankali, mu zo muna yin wannan magana a ƙasa. Ka gane?
Zai yiwu.
Insha Allah.
Zai yiwu.
Allah zai ba mu nasara.
Bàbá ìjọ fẹ́ kọjá.
Títí Èkó.
Ẹ ṣé.
Èyí ẹ̀ bọ̀ sí kìíní ọ̀mọ́ adìẹ. Wo mo ti tọ́jọ́ mẹ́ta tí mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀. Sórí ọmọ tí ń gbálẹ̀ yìí, ìyá rẹ̀ lọ gbálẹ̀ ní ọ̀sẹ̀ tó lọ. Lọ́sẹ̀ tí a tó wá wá yìí, òun náà ní tó wá ń gbálẹ̀. Ìgbò wọ́n fẹ́ gbà tiẹ̀.
Bàbá, ẹ jọ̀ọ́, kí tó gbalé mo sọ pé mi ò ní gbálẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ fi tiyín ṣe tiyín o. As in, báwo lẹ ṣe expect kí big girl like me, ẹ jọ̀ọ́, kí lẹ pè mí lẹ́ẹ̀kan bá tí mo fẹ́ jáde?
Sisi Èkó.
Sisi Èkó. So báwo lẹ ṣe expect kí n mú ìgbálẹ̀ kí n máa gbálẹ̀? So ẹ expect kí Sisi Èkó kó mú ìgbálẹ̀ kó máa gbá ilẹ̀? Kí ló dé? Ṣebí tenant lẹ́yìn náà, kí ló tẹ́yìn náà ò lè gbálẹ̀? Tó bá yẹ pé ẹ níyàwó ńlé, ṣebí ìyàwó yìí ló máa máa gbálẹ̀. Ẹ jẹ́ lọ fẹ́ yàwó.
Sai wannan? 400 ne.
This one 400.
400.
400.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Èló, èló?
400, four, four.
400, 300.
Ah, kagba. Ah, èmi kàn rí irú eléyìí rà ní Sokoto.
Customer ta fún mi.
Àmọ́ torí ìjàgbá tí a wà ní Matira ta ní 400.
Ta fún mi 300, 300.
To, kawo kuɗi.
Ó yá.
Owó ẹnìkan lórí bí ìyín o, ọba owó ẹnìkan lórí bí ìyín tó yẹ bá ti fẹ́ ṣe wedding báyìí, kéèyàn máa ṣe ìmúra sílẹ̀ ni.
Ẹ káàsán sir.
Ah, cashier.
Yes sir.
Please, 1 minute. Ẹ wò.
Ẹ fẹ́ rí mi?
Ẹ mo fẹ́ rí yín.
Okay sir.
Iṣẹ́ rí inú ilé, ẹ má bínú o, inú ilé.
Ẹ̀yin àti bá kàmọ́ nìkan ni mo fẹ́rẹ̀ jù ní ilé.
Ẹ ṣé sá.
That's why tí mo fẹ́ sọ fún yín pé mo fẹ́ ṣe wedding ni.
Wow! Ẹ fẹ́ fẹ́ yàwó.
Ẹ mo fẹ́ fẹ́ yàwó.
Congratulations.
Mo fẹ́ ṣe wedding ni.
Ẹ kú oríire.
Àwa nìyẹn, àwa nìyẹn, àwa nìyẹn. Ṣùgbọ́n kì í ṣe orí èrò ọ̀gbẹ́ni ọlọ́pàá mi.
Ẹ ọjọ́ wo wá ni?
Níjọ́ àlárúbá, níjọ́ àlárúbá, níjọ́ Wednesday.
Ẹ kú oríire lẹ́ẹ̀kan sí. Ẹ má sọ.
Ah, máa sọ o. Ah, ní ìpariwo náà. Ẹ̀yìn máa sọ kọjá máa sọ. A kàn rọra ṣe ní jẹ́jẹ́ntìlì jẹ́jẹ́ntìlì láṣẹ. Kódà gan bá bá wù yín lẹ́ lè wá, ẹ lè má wà gan. Wọ́n kàn ní sọ fún yín náà ni.
Ẹ̀sìn ẹ wẹ́ kò sí problem. Ẹ anything tí n bá rí màá èmi náà yọ sí yín, at least ó ti yé yín.
Kájà, ẹni wọ́n mú mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Bàbá yín wà.
Kájà.
Ẹ̀yin náà náà ṣe iṣẹ́ yóò bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí n dáadáa. Yes, I love you. I love you. Ẹ jẹ́ kí n dáadáa. Ẹ jẹ́ gan.
Ẹ jẹ́ kí mi máa lọ.
Ẹ tètè wọ́n lọ.
Ẹ kú iṣẹ́.
Ẹ wo, ẹ má ti gbàgbé dálẹ́ fún mi ní ẹ méjì ọ̀pẹ́ kó lè wà bá tí wọ́n fẹ́ ṣe.
Kabilun da yake duka duniya 525 a Najeriya. Kuma muna da yaruka 371 a ƙasanmu nan Najeriya. Allah kaɗai ya san inda kowa zai samu nasa. Don Allah, a wannan filin da muke faɗa, ciki dukkanmu za mu shiga, kuma ba wanda ya san inda shi zai shiga bayan ya mutu. God created us for a purpose. Don Allah ku giya mu, sabida faɗa ne? God bless Yoruba people. God bless Nigeria.
Rẹ̀mílẹ́kún.
Alfa na.
Wà.
Lórí àwọn tó nílé àti ilẹ̀ yẹn, wọ́n lè sanwó tó palace fún mi gan. Wọ́n lè sanwó tó make sense fún mi gan. So màá ti wò wípé lọ́kàn mi ká máa ṣọ́lé yẹn, ká máa ṣọ́lẹ̀ yẹn àbí, and again tó bá ti ń sàn sọ́wọ́ kó máa sàn sẹ́sẹ̀.
Ah, ó ṣe Rẹ̀mílẹ́kún. Má gbádùn ẹ̀, mo trust ẹ̀ gan. Ó yá.